Ẹ ṣe sùúrù wọ́n tẹ́ ń fẹ́ràn Ọlọ́run lára wa. Gbogbo tí ó kálukú bá gbọ́ ẹjọ́ tó. Ọ̀tọ̀lá ní ẹgbẹ́ kí nǹkan bàjẹ́ ọjọ́ra wọn. Owó tí tó iná ìbínú náà ni kò sẹ́nìkan tí ó ní ọ bàjẹ́. Ó sì ìgbẹ́ tó fẹ́ bẹ̀rẹ̀ lọ́gà ayọ́ bàjẹ́ ni ayọ́ ìdájọ́ bàjẹ́. Táwọn kan bá ti bàjẹ́ òun náà bàjẹ́ náà nù. Ẹ̀ẹ́ káǹtì ni kò lékún má ó dínkù nù. Ẹ kò lé ó dínkù ni ọlọ́mọdé wa kò lé wa kún.
Àmín.
Ọlọ́run kọ́ fún alẹ́ kọ́ máa yẹ wa.
Àmín.
Òkè wa kọ́ máa jẹ wá yá.
Àmín.
Ó gbogbo aláṣìírí.
Àmín.
Ó jáde kọ́ àlàáfíà.
Àmín.
Àwọn ẹ̀tọ́ kò ṣe. Èyí tí fi kalẹ̀ gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run pátápátá, ilé Ọlọ́run làwà yìí, ànílé máa ṣàdúrà fún yín, ọ ṣàdúrà fún gbogbo yín nínú Lailatul Qadr. Bẹ́ẹ̀ ni olùfẹ́ Ọlọ́run pátápátá, ẹ̀yin tẹ́jẹ́ fàyè pátápátá, lóbìnrin yín lọ́kùnrin yín, Ọlọ́run kó san gbogbo yín lẹ́san dáadáa.
Àmín.
Ọlọ́run kó san lẹ́san dáadáa.
Àmín.
Ọlọ́run jẹ́ fi sí lẹ́ni tí ó jèrè.
Àmín.
Ọlọ́run jẹ́ eré jẹ́ ní ayé àti lọ́wọ́ àlùkìyámà.
Àmín.
Ọlá ayé jìnnà wájú Ọlọ́run.
Àmín.
Àbákọ́lá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àbákọ́lá àmì Ọlọ́run. Èyí tí mi parí ẹgbẹ́ kẹwàá dákun. Ṣe rí ọ̀rọ̀ Islam, ó yàtọ̀ fún gbogbo ọ̀rọ̀. Tẹ́sí èèyàn bá ti fẹ́ dàpọ̀ má ti ránkó. Tọ́rọ̀ ẹ̀sìn wa fẹ́ dàbí àwọn olórin, èèyàn yọwọ́ bẹ̀. Ẹ dákun. Ẹ sì sùúrù wọ́n tẹ́ ń fẹ́ràn Ọlọ́run lára wa. Gbogbo tí ó kálukú bá gbọ́ ẹjọ́ tó. Èébú àbọ̀rọ̀ tí èèyàn fẹ́ bá sọ kó lè sọ wá kalẹ̀ bí àwà yìí. Torí ẹ̀yìn kó gbé wa débẹ̀ tí ìbọn wa sọ wá kalẹ̀. Bí omi tó dà sára ní sómi máa dó lára ní. Àmọ́ bí ẹ̀dá omi àtẹ̀jẹ̀ tí ń rọ̀nù tí nǹkan bá tẹ̀ lára ní gbóná, ha ẹ̀sọ̀ yìí tán, ha ẹ̀sẹ̀ yìí tán, ìrọ̀. Èyí máa yọ̀rọ̀ tó ti wáyé kọjá ní òkú àgbẹ̀ bá bẹ̀rẹ̀ tuntun míì lọ́sàn yìí, ẹ fọ̀rọ̀ lẹ̀ fọlọ́. Torí ojú ọ̀tẹ̀lẹ̀ bá tán wọ́n mọ̀ tí ó sì sí oníjọ́ náà wọ́n bọ́ fèsì mọ́. Yóò ẹ sùúrù. Gbogbo èyí tó ń kálukú ṣe, Ọlọ́run san lẹ́san dáadáa. Gbogbo tó bá dàbí pé àwọn èèyàn ní ṣe bẹ́ẹ̀ níbi ìfẹ́, pé sọ láti ká dé pé kò sábà kó tẹ́yẹ kó mẹ́. Wọ́n rò pé ẹlòmíì wọ́n rọ̀ ọlọ́mọ rẹ̀, àmọ́ kò lè jẹ́ ti nítorí ẹ̀wù èpè. Májẹ̀mú Ọlọ́run ní pé láyẹ̀ sí ìlú sọ́ọ̀sì ní Bàbá jọ pé pè àbí kéèyàn ó ṣàgbákò fún kí mú yàn kiri ibú ni.
Illa kasara.
Gbogbo àwọn ajájagun torí Ìsìlámù yẹn wọ́n sórí ibú ni. Wọ́n tó fi gbàdìjẹ́ náà ni. Sẹ́yìn náà ṣe tẹ́lẹ̀ yàfẹ́ sí ni pé àlẹ́ sì yẹ níbi wo ojú wa kẹ́wọ́ Ìsìlámù. Ọlọ́run ti lọ́dà mo fi àdìjẹ́ náà fún yín. Gbogbo yẹn bá fara kílẹ̀ Ọlọ́run fi ṣe dáadáa fún kálukú.
Àmín.
Wà á ní jẹ́ kó kọ́ tí yín ọ̀parẹ́.
Àmín.
Àyè táwa wà yìí fíìsì ní ládó fún o. Fíìsì ládó fún. So, àyè sì máa fẹ́ mú yẹn lose focus. Ẹ bá jẹ́ wọ́n mú wa lose focus. Ẹ bọ́ wọlé náà ẹ máa wò. Ọwọ́ dàrú mú yẹn lọ́wọ́, kọ̀ dàrú mú lọ lọ́wọ́. Ọwọ́ dàrú mú yẹn lọ́wọ́, kọ̀ dàrú mú lọ lọ́wọ́. So judgment Ọlọ́run máa ń pẹ́ ni. Ẹ̀dọ́ bẹ́ẹ̀ lè sọ fún mi pé kí ló wá mú. Àwọn tó bá gbé judgment ẹ̀ dé, yóò da èyí tó ní padà dá sí, tó gbogbo ẹ̀ náà ló sojú rẹ̀. Yóò sojú ẹ̀ dáadáa, ọ̀kún sì dàrú mọ́ lọ́wọ́. A máa gbọ́dọ̀ sọ nígbà tí olórin ń gba ọ̀rọ̀ láàrin ara wọn. Kìí sàṣà tèmi tí mo bá wà lájò, anything tó bá ṣẹlẹ̀, tí mo bá délé ìfẹ́ kí wọ́n á da kámẹ́rà gbájú láìsí blogger. So, òun lọ́jọ́ pẹ́ tó yìí, ilé máa wà ní òmùra. Àwọn tí wọ́n fi tóbi létí àwọn máa fi mí hàn mí, Ọlọ́run sọ àdédé dáadáa. So, kó ti wá dé, Ọlọ́run ti sọ wá dé.
Alhamdulillah.
Káàdá ọkàn yẹn máa wò. Ọlọ́run ọ̀dà kù. Ó dà àdúrà àdúgbò tó ń dàgbà, àdúrà náà ní ọmọ sí. Àdúrà náà ní tí wọ́n ti fún àwọn ìyàwó náà pé Ọlọ́run fún wọn sùúrù.
Àmín.
Wọ́n sùúrù yóò sì sàmánà wọn.
Àmín.
Àlùbáríkà ọ̀la ìpè Ọlọ́run lájẹ́ kan rẹ̀. Bàbá oní ẹbí kúrò aláwọ̀ pẹ̀lú bísímìlá. Alfáwa oní ẹbí sẹ́wọ̀ kàmáàlì ní ìkàlẹ̀. Iná àti iná ká. Àbá wa nífà ọlọ́ba mójútó wọn àti gbogbo òdílé bàbá oní ẹbí iná àti iná ká. Àbá wa yà sàlám ọlọ́wọ́ kára dáadáa.
Àmín.
Wátá bá wa ìmúra náà gbogbo akitiyan gbàdúrà tá a bá jọ ọlọ́wọ́ bá mi gbàdúrà yín bẹ́ẹ̀ lọ. Ọlá iná àti iná ká.